That diverse kind of gift are there
Nínú oore ọ̀fẹ́. Òun ló wà. Èyí tí Paul, ẹ̀bùn ìgbàgbọ́ ẹ̀bùn ni.
Gift of faith is a gift.
Ẹ̀bùn fèdèfọ̀ ẹ̀bùn ni.
Speaking in tongues is a faith.
Ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ ẹ̀bùn ni.
To prophesy is a faith.
Ṣùgbọ́n báwo la ó ṣe mọ̀ pé o ti gba ẹ̀mí mímọ́ gan?
But how will you know that you have received the Holy Spirit?
Ìfèdèfọ̀ ló kọ́ máa ń fara hàn.
It is through speaking in tongues first that will manifest.
Tó bá sì fara hàn,
When speaking in tongues, as a sign, you now
ó ń di alágbára lọ díẹ̀ díẹ̀ nìyẹn. Because the more tó bá ti ń speak in tongue ni the more the power.
And as you speak in tongues, the more ni agbára ẹ̀ máa máa pọ̀ sí.
Ló kì í ṣe èyí tá à ń kọ́ bí ìtòdí òní tí àwọn kan ń kọ́ àwọn èèyàn.
Not the one that's being taught like the one they are doing today.
A kì í kọ́ bí ẹ ṣe ń bá gbé ẹ ó yá máa speak after me.
You don't learn. They don't Spirit come upon you.
Yóò yí ahọ́n rẹ padà.
It will change and twist your tongue.
Wọ́n sì máa sọ̀rọ̀ bí
And you now begin to speak in a new tongue.
bí ti ìgbàanì.
And you speak like the days of old.
Àwọn èèyàn sì máa wò pé ah, ẹni tí nǹkan kan ti ṣẹlẹ̀.
And people will know that something has happened to you.
A gbọ́dọ̀ ṣe àwọn èèyàn tó bá kọ́ gbọ́ ìkọlù ẹ̀mí mọ́nú ayé ẹ̀.
People must be surprised that something has changed in you.
Ó ní nǹkan àkọ́kọ́ tí tá àkọ́kọ́ fi mọ̀ pé yes.
And this is going to be the first sign that is shown upon you that you have received the Holy Spirit.
Ó ti gba ẹ̀mí mímọ́. Ó di pé agbára tí ò ní òdiwọ̀n ó tó máa farahàn.
Then before you begin to live limitless power, before you now begin to exhibit countless of grace.
Kó tó di pé àwọn ẹ̀bùn onírúurú ó máa tún máa farahàn tó máa Nígbà tí ẹ̀mí rẹ bá tó bá rẹ̀wẹ̀sì gbà mí, ẹ̀mí mímọ́ ìfèdèfọ̀ yẹn á jí ààrẹ họ.
When you are weary, the speaking in tongues will jar your spirit.
Nínú àwọn condition tí ò yẹ ọmọ, ìfèdèfọ̀ yẹn lè là jáde gàràgà.
When you are in a condition that you don't understand, Holy Spirit, go speaking in tongues will come upon you.
Bàbá tó fẹ́ refill ẹ nípa ìfèdèfọ̀, àwọn tó lè gba refilling.
And you can receive another measure of feeling when the Holy Spirit is speaking in tongues. Not what you think, you teach.
Ìṣọ̀kan nínú ẹ̀mí pẹ̀lú Ọlọ́run ni.
And it is unity with God in the Spirit.
Ó pa ọkàn pọ̀ pé kíní mo gbọ́dọ̀ gbà á, mo sì gbọ́dọ̀ rí Ọlọ́run, Ọlọ́run gbọ́dọ̀ rí mi.
You must unify with God that I must see God and God must.
Àwọn yẹn fi ọkàn kan wà ní yàrá òkè.
Only when those that were in unity, they are expecting visitation.
Wọ́n ń retí ìbẹ̀wò. Wọ́n ń retí ìbẹ̀wò.
They are expecting visitation.
Jésù gbọ́dọ̀ bẹ̀ àwọn wò.
That Jesus must visit them.
Ó gbọ́dọ̀ bẹ̀ àwọn wò.
Jesus must visit them.
Ó gbọ́dọ̀ bẹ̀ àwọn wò. Ó gbọ́dọ̀ bẹ̀ àwọn wò.
Jesus must see them. Jesus must visit them.
Ìrètí yẹn nínú Jésù yẹn, ó ní ìfarahàn.
That expectation in that Jesus, it is his manifestation.
Ó ní ìfarahàn ẹ̀mí mímọ́.
That is the manifestation of the Holy Spirit.
Nígbà tí ó bá ti jẹ́ pé ó pòǹgbẹ, nínú ìpòǹgbẹ yẹn, àṣẹ kan ó jáde sí ọ.
And when you are thirsty for it, in your thirsting for it, authority will come out to you.
Èyí tó jẹ́ kí ayé rẹ̀ ó yí padà.
Then your life will be totally turned around.
Kò ní jẹ́ kó rí bákan náà mọ́.
And you will never be the same again.
Torí pé o ti fi ayé rẹ fún.
Because you have given your life to him.
O ti sinmi fún.
You have trusted in him.
O mọ̀ pé lẹ́yìn rẹ̀ kò sí ẹlòmíràn.
That after him, nothing else.
Kò sì sí agbára kankan tó lè gbé ọlọ́bì kankan.
And no power that can take you anywhere except the power of God.
Bí kò sí agbára Ọlọ́run. Ìbẹ̀wò rẹ̀ yẹn.
His visitation.
Ìbẹ̀wò rẹ̀ yẹn.
His visitation.
Ó ní kí wọ́n jókòó.
He said they should wait.
Pẹ̀lú ìṣọ̀kan ní a fi jókòó.
With unity they sat.
Pẹ̀lú ìrètí.
With expectation.
Ǹjẹ́ ò ń retí kankan lọ́wọ́ Ọlọ́run báyìí?
That you are expecting something now from God.
Sọ mọ̀ pé Ọlọ́run gbọ́dọ̀ bẹ̀ ọ́ wò.
You know that God must visit you.
Mo sì ti sọ tó bá ti bẹ̀ ọ́ wò.
And I know when He visits you,
Èmi tó ń rí yìí, a rán mi sí ọ ni.
I that you are looking at, I am only sent to you.
Èmi náà ń wọ̀ ọ́, mo ń rí ọ physically.
I'm seeing you physically.
Mo ń wọ̀ ọ́ bí ẹni tí ó ń retí Jésù.
I'm expecting you and looking at you as somebody expecting Jesus.
Mo ń wọ̀ ọ́ bí ẹni tí ó ti sọ kankan nù tó fẹ́ gbà padà.
I'm looking at you so like somebody that want to receive something.
Mo ń wọ̀ ọ́ bí ẹni tí ó ń retí kankan tí ò ní tó fẹ́ ní.
That you are expecting to get something you don't have.
Mo ń wọ̀ ọ́ gẹ́gẹ́ bí ẹni tó mọ̀ wípé òun ò gbọ́dọ̀ lọ lófo.
I look at you as somebody that's not want to get tempted.
Bí Jésù náà ṣe ń wo àwọn tó wà ní yàrá òkè nìyẹn.
As Jesus is looking at those that in the upper room, and immediately
Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí ìbẹ̀wò yẹn dé, ẹ̀là farahàn.
when that visitation came, there was close of tongues of fire.
Ìbẹ̀wò.
Visitation.
Ìbẹ̀wò.
Visitation.
Ìbẹ̀wò.
Visitation.
Ìbẹ̀wò.
Visitation.
Ẹ̀là náà farahàn.
And there were clouds of tongues of fire.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ìyípadà ṣẹlẹ̀.
Immediately, changes exploded.
Acts of Apostles 2.
Iṣẹ́ àwọn apostoli orí kejì.
Láti ẹsẹ̀ kìíní.
From verse 1.
Láti ẹsẹ̀ kìíní.
From verse 1.
Yes. Nígbà tí ọjọ́ Pentecost dé.
Nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn fi ọkàn kan wà ní ibì kan.
Ọkàn kan wà ní ibì kan.
Lójijì.
Ohun tí wọ́n ń retí ní ìbẹ̀wò.
That's what they are expecting is visitation.
Wọ́n fi ọkàn kan wà ní ibì kan.
In one accord they were there. Lójijì.
Tó bá fẹ́ kí oore ọ̀fẹ́ yẹn ó kàn ọ́,
If you want that grace to touch you now,
ó gbọ́dọ̀ ro kí ǹjẹ́ bẹ́ẹ̀ ò ní ti jóná báyìí.
Say time has not been wasted.
O gbọ́dọ̀ ro Ìjọ́jọ́ ò ti máa lọ báyìí.
Ah, that time is going.
O gbọ́dọ̀ máa ro kí ni a tún wí.
What are they saying?
Ọkàn kan wà ní ibì kan.
In one accord in the place.
Ọkàn kan wà ní ibì kan.
In one accord in a place.
Nígbà tí Jésù ti rí ọkàn wọn.
And when Jesus has observed their heart, We are in a place right now.
Ẹ ti wà níbì kan báyìí. A ti wà níbì kan báyìí.
We are already in a place together.
A ti wà níbì kan báyìí.
We are already in a place together.
Ìjọ ọkàn kan wá papọ̀.
Is our heart in unity?
Ṣé nǹkan kan náà la wá fún?
Are we expecting the same thing?
Ṣé a wá fún ìfọwọ́kàn?
Are we expecting impartation?
Ṣé a wá gba agbára?
Do we want to receive power?
Ṣé a wá gba ẹ̀bùn?
Do we want to receive gift?
O ò lè dáyé ìgbé láì jẹ́ kó gba agbára.
And you cannot stay alone in this life without the power.
O ò lè dáyé ìgbé láì jẹ́ kó gba ẹ̀bùn.
You cannot be in this life without gift.
Ó ń bẹ́ ń ta.
And
Àwọn adániwò ń bẹ́ ń ta.
people that will test you are outside.
Àwọn tí wọ́n fẹ́ bí ọ ṣubú ń bẹ́ ń ta.
Those that want to molest you are outside.
Àwọn tí wọ́n fẹ́ kó o ṣòwò tí ò fẹ́ kó o jèrè ń bẹ́ ń ta.
Those that want you to trade and not have profit is outside.
Láti fún ọ kó o ṣòwò kó o jèrè.
They want you to trade and to have money.
Ó gba agbára.
You needed power.
Wà ní ibì kan.
Be in a place.
Àti wà ní ibì kan.
I was in a place.
Wà ní ìṣọ̀kan.
Be in unity.
So o ti ṣe tán?
Are you ready?
Béèrè lọ́wọ́ àwọn mẹ́ta, so o ṣe tán?
Ask three people. Are you ready?
So o fẹ́ gba agbára?
Are you ready to receive that You do want to receive that?
So o fẹ́ gba agbára? So o fẹ́ gba ẹ̀mí mọ́?
Do you want to receive Holy Spirit?
Easily ni ó pin rẹ̀ yẹ́lẹ́yẹ́lẹ́.
And easily it will distribute himself.
Easily.
Láì ní lílára.
Easily ló pin rẹ̀ yẹ́lẹ́yẹ́lẹ́. Á pin rẹ̀ yẹ́lẹ́yẹ́lẹ́.
And he will distribute himself.
Á pin rẹ̀ yẹ́lẹ́yẹ́lẹ́.
Distribute himself.
Á sọ̀rọ̀ ẹ̀ di mímọ̀.
And make himself known to you.
Tó bá ti gbaṣẹ́ náà ṣe.
And when he has taken over the world, yours is to surrender.
Ṣẹlẹ̀ láti jọ̀wọ́ ara ẹ̀ fún. Àní ha sì ṣe gbogbo àwọn ènìyàn.
And people will be surprised.
Ìtí mo sì tún mọ̀ ní wípé lẹ́yìn ìgbà tó bá gba agbára, àwọn èèyàn rí ọ bí ẹni ọ̀tọ̀.
And this thing I know. And as much as people will see you as a different They shall.
A ó ṣe wọ́n. Yes, verse 2.
Lójijì.
Lójijì.
Ìró sì ti ọ̀run wá.
Ìró ìbẹ̀wò nìyẹn o.
That is a visitation.
Ìró ti ọ̀run wá.
Gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle.
Ìbẹ̀wò Ọlọ́run ọ̀gá ògo jùlọ.
That is the glorious visitation.
Ìbẹ̀wò Mẹ̀sáyà náà.
That is the visitation of Messiah.
Ìbẹ̀wò ọba àwọn ọba.
That's the visitation of King of Kings.
Ìbẹ̀wò atóbi jù.
That is the visitation of the glory of God.
Ìbẹ̀wò Ọlọ́run tó níṣẹ́ rẹ̀.
That is the visitation of God that owns the world.
Ó mọ̀ pé wọn ò lè dá ṣe.
He said you cannot do it alone.
Wọn ò lè ṣe láìsí àtìlẹ́yìn rẹ̀.
They cannot do it without your backing.
Òun ni olùtùnú tó ń sọ nípa rẹ̀ yẹn.
He is the comforter that is talking about.
Wọn ò lè dá ṣe.
They cannot do it by themselves.
Ó gbọ́dọ̀ bẹ̀ wọ́n wò.
He must visit them.
Ó gbọ́dọ̀ bẹ̀ wọ́n wò.
He must visit us.
Ó gbọ́dọ̀ bẹ̀ wọ́n wò.
He must visit us.
Ó nígbà tó bá bẹ̀ yẹn wò tán, òun ni ó tó impart, yóò tó fi ẹ̀bùn fún ènìyàn.
Because when he visits yours, then he will give gifts to you.
Ìgbà tó bá sì bẹ̀ yẹn wò tán, á wá fi ẹsẹ̀ yẹn múlẹ̀.
And when he visits you, then you shall be established.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló fẹ́ ṣe báyìí.
The three is about to happen.
Béèrè lọ́wọ́ èèyàn méjì tó yí ọ ká mẹ̀ yẹn pé, So ṣetán fún ìbẹ̀wò náà?
Ask two people around you. Are you ready?
Kí ló sọ?
Are you ready?
Christopher, are you ready? Are you ready?
Ṣé o ṣe tán?
Huh? Iriam Basukantapori. So ṣetán? Are you ready?
Ṣé o ti ṣe?
Lójijì.
Suddenly,
Lójijì.
suddenly, gẹ́gẹ́ bí ìró ẹ̀fù líle,
Ìró ẹ̀fù, ìró tu ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fù líle.
Ó sì kún gbogbo ilé níbi tí wọ́n gbé jókòó.
Ó fill up. Jini sakamba olórí àmbọ̀ tó sọ̀bọ̀. Ó fill up.
Ó pín gbogbo ara rẹ̀.
Jáwọ́ ní bọ́sì. Kò sí space kankan fún nǹkan mi.
No space for any other thing.
Àìná rí àmbà sọ̀bọ̀. Ó fill up.
Ó kún gbogbo inú ilé.
Ó kúnnú lé. If you are here now,
Tó o bá wà níbí,
be ready.
Múra sílẹ̀ tán báyìí o.
Ó fill up.
The whole place is filled up.
Ó fill up.
Filled up to the brim.
Raori ambo sokontonibo. Ó sì kún gbogbo ibi tí gbogbo ilé.
And fill up the house where they were seated.
Níbi tí àwọn èèyàn jókòó sí. You are not alone now.
Ó wà lásán báyìí mọ́ o.
This place is not ordinary chapel.
Kì í ibi yìí, gbọ̀ngàn yìí ò ń ṣe gbọ̀ngàn ìpéjọpọ̀ nìkan lásán.
It's filled up with all the necessary equipment now.
Ó ti kún pẹ̀lú gbogbo irinṣẹ́ ẹ̀mí mímọ́ báyìí.
The angel of God, angels, angels.
Àwọn áńgẹ́lì mímọ́ Ọlọ́run.
They are ready to deliver message.
Wọ́n ti
Different.